Et recevez encore le nouveau concept créé par Vino, c'est le Koudjou Kpadja. Ame Koudjou Kpadja, Koudjou Kpadja, Ame Koudjou Kpadja, Koudjou Kpadja, Mame Koudjou, Kpadja, Me Koudjou, Kpadja, Mame Koudjou Kpadja. Ah. Ame tete asue, Vino ni Koudjou Kpadja na Koudjou Kpadja, Koudjou Kpadja. Ayi, akunga lɛ soma wie ande kien Koudjou lɛ nu ye anya soma. Sɔti Koudjou, ka Koudjou kusu na wla fi kpadja lɛ su. Ale Koudjou Kpadja, Mano Koudjou, Ozesko Koudjou, na Fabio Kawa Koudjou Kpadja, Koudjou Kpadja, Kpadja. Vino ma Koudjou, Mama Delo Kpadja. Mama Ano Koudjou, na Ozesko Kpadja, Koudjou. Ah, Maman Lorraine vient Koudjou avec Vino Maka Premier. C'est encore la voix de Vino depuis Yopougon. Soit Ame Koudjou Kpadja, me Koudjou, me Kpadja, me Koudjou, me Kpadja, me Koudjou, me Kpadja, Vino Koudjou, Mama Delo Kpadja, Mama Ano Koudjou, na Roberto Kpadja, Koudjou, Koudjou, Kpadja, Koudjou, Koudjou, Koudjou Kpadja, Koudjou Kpadja, Kpadja Koudjou, Koudjou Kpadja, Kura Koudjou, Kura Kota Kota Kata Koto Kulunga Tako Kura Koto Kota Kota Ke Koudjou, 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 Tele Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja, Tele Kpadja Koudjou, Kpadja Koudjou, Kpadja Koudjou, Kpadja Kpadja, Tele Koudjou Kpadja, Tele Koudjou Kpadja, Tele Kpadja Koudjou, Tele Koudjou Kpadja, Tele Koudjou, Aka Kukuru Kata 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 Kata. Adjabi Rougeau depuis Kwakwa Boé, Vino t'appelle comme ça depuis Abidjan, précisément Yopougon. Ozianias, Vino encore frappé. Ame Koudjou, Ame Kpadja, Ame Koudjou, Ame Kpadja, Koudjou, Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja, Koudjou Kpadja. Ah, Vino encore frappé avec le coutage. Aïe! Akunga si mɛ si ɲɛ kuyu sasa kuyu baba dugu braka tuku taka tuku taka tuku taka kuruku kaka kuruku prakata kata kish. Kata koko kuju me kpaja me kuju kuku susa kuku suku susa kuku sa me kuju me kpaja me kuju na me kpaja me kuju me kpaja me kuju me kpaja ame kuju kpaja kuju kpaja a petit baron mu gbanye olelo akunga siesi yo ke kuku kɔkun akuku àwọn kan kɔkun ayi kpaja kpaja me kpaja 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 yoke aklu yoke aka yoke aklu na yoke ajaso kɔkun kuju aja ayi.